Wọ́n ń bínú ẹpọ̀n, wọ́n gbé sábẹ́ oko láìmọ̀ pàbẹ́ oko ibẹ̀ nílé ẹpọ̀n. Wọ́n ń bínú ìdọ̀, wọ́n fi sórí òbò láìmọ̀ pórí òbò ibẹ̀ nílé ìdọ̀. Wọ́n ń bínú ọyàn, wọ́n fi sáyà obìnrin láìmọ̀ páyà obìnrin o ibẹ̀ nílé ọyàn. Oko lé bókó bá lé o, ẹ wo bó tó tẹ́jú ẹ fòkó sí o. Bókó bá lé, bókó bá lé o, ẹ wo bó tó tẹ́jú ẹ fòkó sí o. Wọ́n ń bínú ẹpọ̀n, wọ́n gbé sábẹ́ oko láìmọ̀ pàbẹ́ oko ibẹ̀ nílé ẹpọ̀n. Wọ́n ń bínú ìdọ̀, wọ́n fi sórí òbò láìmọ̀ pórí òbò ibẹ̀ nílé ìdọ̀. Wọ́n ń bínú ọyàn, wọ́n fi sáyà obìnrin o láìmọ̀ páyà obìnrin ibẹ̀ nílé ọyàn. Bókó bá ń lé, mo ní oko lé o, ẹ wo bó tó tẹ́jú ẹ fòkó sí o. Ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Kí ni mo fẹ́ bá yín sọ lénìí? Ọ̀rọ̀ lórí irun òbò àti irun okó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nígbà kan, mo ní ọkùnrin ló ní òbò obìnrin, obìnrin ló ní òbò ọkùnrin. Lótìtọ́ àti lódodo, irun òbò ní àwọn ìwúlò tó ń ṣe ní ara. Wọ́n ní lára àwọn ìwúlò tó máa ń ṣe ni wípé ó máa ń protect friction tó lè cause skin, tó lè jẹ́ kí bóyá kí skin wa kó ní ṣe abrasion náà máa ń pè. Ó máa ń protect friction, ó dẹ̀ máa ń protect wa from bacteria or infection, láti spread the bacteria àbí infection tá a bá ń dóra wa. But ìyẹn irun òbò tí ẹ bá ń trim, irun òbò tẹ bá ń trim tẹ dẹ̀ tó dẹ̀ clean. Irun òbò ó wà ó láti gùn láti between half inch and 1.5 inch. Irun òbò jùbọ̀ kò gbúdọ̀ gùn jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí irun òbò bá ti gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, ìwé ló sọ bẹ́ẹ̀ pé half inch, between an half inch and 1.5 inch, irun òbò gbúdọ̀ jù jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá ti gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, ó yẹ ká máa trim ẹ̀, ká dà máa fọ̀ dáadáa. Apart from that, kò sí nǹkan tá à ń fi irun òbò ṣe. Màá sọ tí ọkùnrin lè dárun òbò sí nígbà míì because abẹ́ ẹpọ̀n ní irun òbò ní irun okó ọkùnrin wà. So wọ́n dẹ̀ ní skin tó wà lábẹ́ ẹpọ̀n, ó wà very sensitive, tó yẹ pé tọkùnrin bá ń fa irun abẹ́ ẹpọ̀n, tí wọ́n bá lọ ní cut lára skin, ó lè tibẹ̀ ṣe cellulitis, wọ́n lè tibẹ̀ ní cellulitis àbí abscess. So ó máa ń wà advisable tẹ́ bá fẹ́ fa irun abẹ́ ẹpọ̀n pé kẹ́ má lo razor, ẹ lo Veet. Ah, mi mú Veet yẹn dání, bá mú Veet wá nínú kínní. Ẹ lo Veet kẹ́ fi fárun òbò yín àbí kẹ́ fi fárun ẹpọ̀n yín. But irun òbò obìnrin kò gbúdọ̀ gùn. Ẹ máa fa irun òbò yín. Tẹ́ bá dẹ̀ ti fa irun òbò yín, ẹ má lo razor, ẹ má lo blade, ẹ má lo anything, ẹ lo Veet kẹ́ fi fárun òbò. Tẹ́ bá ti wá fárun òbò yín, wọ́n ìwé sọ wípé ìjọ́ tá a bá fárun òbò wa, a lè try láti má do okó níjọ́ yẹn nítorí infection, torí pé tẹ́ bá fa nígbà míì, ẹ̀jẹ̀ máa yọ. Ìyẹn àwọn tó ń lo razor. Mi ò advice yín kẹ́ lo razor, you can use this. Ó ní ẹ lè lo kinní yìí kẹ́ fi fa irun òbò yín. Tẹ́ bá fẹ́ fárun òbò, kẹ́ fi sí, ẹ fi sí for like 5 minutes or 3 minutes. Ẹ dẹ̀ ó ní ó wá, ó máa ń wá pẹ̀lú kinní tó máa fi ń scrape ẹ̀, kẹ́ fi fa irun òbò yín. Wọ́n ní pé tẹ́ bá dẹ̀ ti fárun òbò, ẹ make sure pé pátá tẹ́ máa wọ̀ kó ṣe pátá tó tight, kò ṣe pátá tó tight. Then kẹ́ dẹ̀ make sure pé tẹ́ bá ti fá irun òbò yín tán, ẹ má dóko níjọ́ yẹn nítorí infection, torí ẹ̀jẹ̀ tó wà ń bẹ, ọkùnrin ò ní mọ̀, ẹ mọ̀ nǹkan tó wà lára yín. Then ẹ try láti máa obìnrin tẹ ní, ọkùnrin tẹ ní kó lá òbò, tẹ ẹ dárun òbò sí, tẹ ẹ trim ẹ, inú òbò náà ó stand the risk of iná tó máa ń wà lórí. Tẹ́ ẹ bá treat irun òbò yín dáadáa, iná lè so mọ́ yín lóbò. Iná wà ń bẹ̀, risk of iná. Obìnrin ní risk láti ní iná nínú òbò tí ò bá fárun òbò. Ọkùnrin lè má farun òbò kó trim irun okó, kó trim ẹ̀. Bóyá ọkùnrin tó wà careless, tí ò mọ bó ṣe lè fa irun abẹ́ okó ẹ̀, tẹ́ pé kò ní fa, kò ní lọ ní cut ní ibi abẹ́ ẹpọ̀n tó máa tibẹ̀ wá lọ ní cellulitis àbí tó máa lọ tibẹ̀ lọ ní abscess, especially àwọn ọkùnrin tó wà diabetic. But yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tá à ń kórun lóko ṣe, kò sí nǹkan tá à ń kórun lóbò ṣe, kò sí nǹkan tá à ń fi irun abíyá ṣe. Report wá sọ́dọ̀ mi ni pé ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ kán lá ẹpọ̀n yín àbí oko yín, ẹ láti keep ibẹ̀ clean, ẹ láti wà neat. Ẹ̀yin obìnrin náà, Femfresh, kò sí iye tí wọ́n ń tà á.
Ẹ máa dé láti ibi iṣẹ́, ẹ kọ̀ lọ wẹ night wear, ẹ lọ sùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa fọ òbò yín. Ibi iṣẹ́ tẹ́ ti lọ látàárọ̀, tẹ́ bá fi ọwọ́ sínú òbò yẹn, rí bó ṣe máa máa rùn. Mo wọlé lẹ́nìí sí, mo ní ká ọmọ mi bá mi gbóòórùn àbíyá. Mo ní báwo ni àbíyá? Torí sweat, ó máa rùn. Mo bọ́ sínú bedroom, mo wẹ̀. So tẹ́ bá ti wọlé, especially now tá wà ní summer tó rùn mú, òbò máa ń rùn. Mo ti sọ fún yín, ẹ má dàrún òbò sí. Tẹ́ bá dẹ̀ máa dà sí, ẹ trim ẹ̀. Tẹ́ bá fẹ́ fa, ẹ lo vit, ẹ má lo blade kẹ́ fi fárun òbò yín torí cut. Tẹ́ bá dẹ̀ ní cut, tẹ́ bá rí pé wá lo blade ó ní cut, ẹ má dóko níjọ́ yẹn, kẹ́ má lọ fún ọkùnrin ní infection, kẹ́yìn náà má lọ ní infection, kí bacteria má lọ wọbẹ̀. Ẹ try kẹ́ jẹ́ kí ojú ẹ̀jẹ̀ yẹn kó padé, kẹ́ dẹ̀ wo nǹkan tó máa jẹ́ kí atẹ́gùn fẹ́ sí òbò yín. Ìyẹn number one. Number two ni wípé ẹ̀yin tẹ́ ti decide láti ra ọjà òkùnkùn pé òkè tẹ́ bá fẹ́ fẹ́ra yín lẹ́ẹ̀ máa marry, ọjà òkùnkùn ló bá dé, good luck to you. But ẹni tó o bá fẹ́ fẹ́, tó o nífẹ̀ẹ́ sí, o ò ní láti doko tó mọ̀ wípé ẹ máa wà compatible sexually. Ẹni tó o nífẹ̀ẹ́ sí tẹ̀dẹ̀ máa wà compatible sexually, tó bá fi ọwọ́ kan itan ẹ̀ lásán, ó yẹ kó máa wet lábẹ́. Ojú tó bá fi worú obìnrin yẹn lásán, wọgàn wàá mọ̀ pé ara ẹ̀ dìde. Ẹni tí o bá mọ̀ pé máa wà sexually compatible in future, tó bá rí lásán, okó ẹ̀ láti sọ fún ẹ wípé orí èèyàn tó nífẹ̀ẹ́, okó ẹ̀ láti dìde, okó ẹ̀ láti gbéra sọ. Obìnrin tó bá ti rí tẹjọ́ ń date tí okó ẹ̀ ò gbéra sọ, tó bá múra, ẹ fẹ́ dóra yín kẹ́ tó marry, ẹ fẹ́ dóra yín, ó decide láti ra ọjà òkùnkùn kó tó marry, tí okó ẹ̀ ò bá ti gbéra sọ kẹ́ tó ríra, kò sí, irọ́ ló bá dé, ẹ lè wà compatible sexually. Obìnrin tó bá fẹ́ bá sùn lọ́jọ́ iwájú, tó bá sì rí, ó yẹ kí okó ẹ̀ sọ fún ẹ pé ó wà round. Ó yẹ kó rí nǹkan kan lára ẹ̀ nínú ìmú rẹ̀, ó yẹ kí okó ẹ̀ gbóra, wá dẹ̀ control rẹ̀. Tó bá ti ń date obìnrin tẹ ẹ ní pé fẹ́ rajọ rajà òkùnkùn, ẹ̀ fẹ́ dóra yín kẹ́ tó má rí, tó bá ti rí tí okó ẹ̀ ò bá ti gbéra, ẹ lè wà compatible sexually. Wàhálà máa ṣẹlẹ̀ tẹ bá marry ara yín. Sexually ẹ lè wà compatible. Ìwọ obìnrin tó bá tí kò ṣe pé bí a virgin ni ẹ, tó tiẹ̀ jẹ́ virgin gan, àwọn hormones ẹ̀ ń ṣiṣẹ́, àwọn sexual hormones ẹ̀ ti ń ṣiṣẹ́ from age látìgbà tẹ ọmọ bá ti wà ní between age 7 and 15. So tó bá rí ọkùnrin tó ń date, tẹ fẹ́ fẹ́ra yín, tẹ decide láti má dora yín kẹ́ tó má rí, tó bá fi ọwọ́ kan ní ẹsẹ̀ àbí tójú ẹ̀ lásán, yẹ kó mú ẹ dámira. Ìyẹn ò mí pẹ́ fẹ́ dora yín bẹ́ẹ̀. Ọkùnrin tẹ́ ẹjọ́ fẹ́ fẹ́ra yín, tí ẹjọ́ dámira, tí ẹjọ́ fẹ́ fẹ́ra yín, tí ó rí ẹ tó kọ́ ẹ̀ ò le, tí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí lára, you are not like there's likelihood pé you are not going to be compatible sexually. Ẹ má wulẹ̀ tanra yín, torí lọ́jọ́ iwájú dídó adájà lẹ̀, dídó adájà lẹ̀. Má tanra yín jẹ. Kò dẹ̀ ẹ wo, kò sí nǹkan tó jẹ́ wípé mo love ọkùnrin yìí, ṣùgbọ́n ẹ tó bá ń dó mi, mi ò ń feel ẹ̀, I'm not looking forward to dídó ẹ kò kí move mi. Tó bá dó mi, kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀, ò nífẹ̀ẹ́. Ó bóyá infatuation ló ń ṣe ẹ́. Infatuation lè múyàn lára for 10 years. Ó lè bí gbogbo ọmọ inú ẹ̀ tán gan, kó rò pé o love ọkùnrin, kẹ́ pé o love ẹ̀, kẹ́ pé infatuation ni. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin, ìwọ gangan wàá máa bẹ̀bẹ̀ fún pé kó dó ẹ. Tó bá rí, ara ẹ̀ á move. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó dẹ̀ jẹ́ pé ẹ̀ ń dóra yín, tó dẹ̀ sọ pé ò gbádùn ẹ̀, ò kí ń feel ẹ̀, tí kò ṣe pé bóyá o kọ pé báyìí ló ṣe fẹ́ kó máa dó ẹ, tó bá feel ẹ̀, ó yẹ kó kọ. Tó dẹ̀ kọ tí nǹkan kò ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ti fẹ́ra yín, tètè ya pack relationship yẹn, kò lè work, nítorí wípé tẹ́ ẹ bá fẹ́ra yín, sex máa máa di ìjà láàrin ara yín. Sexually ẹ wà compatible, it cannot work. Tẹ́ bá fẹ́ dóra yín, fine, ẹ lè dóra yín, kẹjọ gbádùn ara yín, mọ̀ pé kò no string attached. Pẹpẹ fẹ́ fẹ́ra yín, ẹ dẹ̀ ń dóra yín, ẹ̀yin méjèèjì ẹ̀ ní feelings pé nǹkan kan ẹ wà ẹ fẹ́ sexually, ẹ kì í look forward towards pé fẹ́ dóra yín, my dear, it cannot work. Má tanra ẹ, má tanra ẹ. Ẹ má start nǹkan tó jẹ́ pé ó máa fún yín ní wàhálà at the end of it all. Please, it won't work. Má tanra ẹ. Eléyìí ni mo mú wá fún yín ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ sì pọ̀ tá a máa fi ṣe calling section, but mi ò fẹ́ kí kíní eléyìí, mi ò fẹ́ kó ju 10 minutes lọ. Mo fẹ́ kó ká ṣe 10 minutes péré ni. Ẹ má tanra yín. Tó o bá ti ń dó ọkùnrin tí o ti máa look forward pé ẹ fẹ́ dóra yín, tẹ̀dẹ̀ sí ń date lọ́nà, kò lè work. Obìnrin tẹ́ ẹ̀ bá ti dóra yín rí, tó o rí tí okó ẹ̀ ò le, sexually ẹ̀ máa ní problem. Ọkùnrin tó tẹ́ ẹ̀ tí ìdóra yín, tó rí tí ara ẹ̀ ò gbọ̀n rìrì, tí ò ní o, you have to feel the vibration in your heart, tí ò sí yẹn, there's going to be problem. You are not compatible. Ẹ má tanra yín. Nǹkan tó da ò kí ń tán láyé. Ẹ̀yin obìnrin náà, irun òbò kò ń ṣe nǹkan tá à ń dá sí. If you have to dá sí, Ẹ má jẹ́ kó ju half to 1 and 1.5 inches lọ. Kẹ́ dẹ̀ máa gé from time to time, kẹ́ máa shave from time to time, kẹ́ máa clean òbò yín dáadáa. Òbò tí obìnrin máa gbẹ́nu, ọkùnrin máa gbẹ́nu sí, kò sẹ́ni tó fẹ́ jẹ ìdọ̀tí. Ẹ̀yin ọkùnrin náà, mi ní dandan ní kẹ́ ẹ fárun okó bọ̀. If tẹ́ bá máa, torí abẹ́ ẹ̀pọ̀n lóko yín wà, tẹ́ bá fẹ́, abẹ́ ẹ̀pọ̀n ni irun yín máa ń sábà wà mọ́, irun máa wà ní abẹ́ ẹ̀pọ̀n. Tẹ́ bá máa fẹ́ irun abẹ́ ẹ̀pọ̀n yín, ẹ ṣọ́ra nítorí cut. Ẹ lo Veet. Kò sí ẹni tí ò lè lo Veet. Eléyìí ni mo mú wá fún yín lọ́sàn-án yìí. Ẹ á tún máa sọ yòókù later. Ire o, ó dàbọ̀.